Kàndínrí ẹwà kíkọ́ ọ̀rẹ́ òkòjé nígbè.
This is
Olùṣègùn ní ṣùwà.
This is sponsored by your lovely wife.
Ṣe la péjú bá yín ṣe.
Ah ah.
Olúgbénga lè ṣọdún o, ṣe la péjú bá yín ṣe. Ayé tí jọ̀wọ́ jíjẹ wẹ́mẹ̀ àárẹ̀ yìí.
Jésù.
Wọ́n ṣọdún èyí, wọ́n dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o.
Eva.
Olùṣègùn ní ṣùwà, ṣe la péjú bá yín ṣe. Olúgbénga ní ṣọdún o, ṣe la péjú bá yín ṣe. Ayé tí jọ̀wọ́ jíjẹ wẹ́mẹ̀ àárẹ̀ yìí. Wọ́n ṣọdún èyí, wọ́n dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀ o. Láàrin iṣẹ́ kọ́ Ọlọ́run ọba kọ́lé òṣèré rẹ́kẹ̀ ikọ̀ iṣẹ́ ṣá. Láàrin iṣẹ́ kọ́ Ọlọ́run ọba pa olúmọ̀ ṣe lólùṣọ́kàn dárò ìmọ̀jú o.
Oya oya. Hey.
Olúgbénga méjì sí mi níyè sí mi wọ́n lílo ní. Ayọ̀ rẹ̀ bẹ̀rẹ̀ pàdé ìbànújẹ́ o. Ọmọ Adéyẹmí òbí òní ìjọ ayọ̀ rẹ̀. Ayọ̀ lọ́kàn ilé ayọ̀ níjọ́ kété. Ìwé arúbí ìlú ewé bẹ̀rẹ̀ arúbí lájò. Ọ̀yà rẹ̀ lérò mi àbẹ̀ mẹ́kàn ṣàgédé. Olúwa tó yìí ní ké sí mi. Gẹ́gẹ́ bá yára kí ọkọ̀ àyíyá o. Ẹ̀sùn kan wò láwùjọ òkúta kété. Máa rí òbí iná tí yóò fi. Olùṣègùn ọ̀tá yọjà rẹ̀ o, ọkọ̀ àyíyá o. Ẹ̀sùn kan wò láwùjọ òkúta kété. Máa rí òbí iná tí yóò fi. Olùṣègùn ọ̀tá yọjà rẹ̀ o, ọkọ̀ àyíyá o.
Káre káre káre.
Ọ̀yàrá ìwúrà kan ìṣẹ̀gbẹ́ pàdà. Ẹ̀wọ̀n tayọ. Ikọ̀ tí èṣù káwọn lọ́dẹ̀ ìtọ́jú èèyàn mọ́. Ayé tí yẹ ò ẹ̀mẹ́ àbàjẹ́ fún ọ. Òní ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2026. Nípa 50 ọdún kéré kò délé ayé o.
Ẹ máa pè padà jẹ́ sometimes. Máa pè padà.
Ọlọ́run ọba lẹ́dá ọ sí. Òun ló wípé agbẹ́lẹ̀ ò máa túbọ̀ ṣe rere sí i. Níṣẹ́ ni kọ́rọ̀ ká gbọ́dọ̀ rẹ̀ rà tún kọ́ ọgọ́rọ̀ sí o. Òun ọlọ́ni náà kọ́ Ọlọ́run ọba fẹ́. Òun ọlọ́ni náà kọ́ Ọlọ́run ọba fẹ́. Ayọ̀ lọ́jọ́ Ọlọ́run wọ́n ṣọdún èyí, wọ́n dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀. Òun ọlọ́ni náà kọ́ Ọlọ́run ọba fẹ́. Òun ọlọ́ni náà kọ́ Ọlọ́run ọba fẹ́. Ayọ̀ lọ́jọ́ Ọlọ́run Elédùmarè. Wọ́n ṣọdún èyí, wọ́n dẹ̀ aṣọ ọ̀pọ̀lọpọ̀. Olùṣègùn méjì sí mi níyẹ̀rẹ́ sí mi. Òṣè ọ̀yà rẹ̀ lè mẹ̀yìn jẹ́ lọ́lọ́. Àbọ̀ Olúwa dé mi ládé. Àbọ̀ Olúwa dùn mí nínú. Àbọ̀ Olúwa sún mi síre. Mo fẹ́ tẹ̀kọ̀ létí, mo fẹ́rẹ̀ lẹ́yìn bàbá rẹ̀. Ṣe ni wọ́n kàn á kì í bí ológun ẹ̀rú, má kì í bí olówó fà á gbọ́. Má kì í bí ológun kẹ́kẹ́. Wọ́n dẹ̀ á kì í bí ológun abájá o. Wọ́n yóò Òwe. Mọ́yọ̀ bá lọ. Mọ́yọ̀ bá lọ. Kùdẹ̀rẹ́ bá ti mọ̀ jìnnà. Mọ́yọ̀ bá lọ Súlẹ̀yà. Súlẹ̀yà bá gómìnà òwe. Ayétòrò Èkìtì náà bí ẹbí bàbá rẹ̀. Ọmọ èlò àjàmọ̀ mọ́kàn igi ìlú lẹ́rìí. Ọmọ èlò ẹja náà àárín Jésù. Ọmọ èlò ẹja náà kì í sunkún ojú èyí máa dé àgàgàn ìrètí òde èyí máa dé òlú lẹ́rìí. Ọmọ ògùntàn ìṣẹ̀lẹ̀ ọ̀pọ̀ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ayò. Ọmọ kíkà gbọ́dọ̀ ṣojú. Ní kí ẹyẹ máa bá bẹ́rẹ̀ gbóná kí ìdọ́gbẹ̀rẹ̀ mọ̀ mọ̀ ká mọ̀ ká mọ̀ mọ̀. Orí ká máa yà kúṣú jẹ́ Olúṣẹ́gun wà mọ̀kàn mọ̀wé ìṣojú rírọ̀ kọ́. Ìṣojú rírọ̀ kọ́ èsì ìdálẹ̀ wúlẹ́rìí ní láyé tó rẹ̀ Èkìtì o. Ní kí ìyá ọmọ Jésù ajírẹ̀mí ajé mẹ́jọ kẹtẹ dára bí òbí.
They said I should give you.
Ìyá lọ́wọ́ aláìdè àjígbá ọmọ ẹlẹ́yìn kúlẹ̀ àdéwúrẹ́. Àìsàn kẹjẹ́ mi làkínní rí bí ìtọ́lúlẹ̀ Olúgbẹ̀ngà. Kọ́ bá dàbí ìtọ́lúlẹ̀ kankan ládé bá a sí kọ́ o. Jáde yálò sílẹ̀ yẹrẹ. Ẹyẹ kan bá kẹ́kọ̀ọ́ ìfò láyé. Ìlú yàgbá kan mọ̀ wò lítè yé o. Àìsàgbà Èkìtì nàbí ọlọ́kọ̀ọ̀kan wà ó wáyé. Kọ̀ọ̀kan abáwọn débẹ̀ ṣe rere.
Ire ire. Èmi làwọn olúlé aláwọ̀ ọmọ awórin súnrin rọ, ọ̀dẹ̀ díjọ́ mọ́rin ìjọ́wúrẹ́.
Let's celebrate this beautiful lady. She's beautiful and she knows what she's doing. Let's celebrate.